Ẹ̀yin tèmi, ẹ̀yin tèmi, ẹ káàbọ̀ padà sórí ètò yín, ètò wa. Lónìí, a ó máa sọ̀rọ̀ nípa fíìmù Olúgbòdì apá kejì. Ẹ̀yin tèmi, tí ẹ ò bá ti wo fíìmù Olúgbòdì apá kejì, ẹ̀yin tèmi, ẹ gbìyànjú láti lọ wo fíìmù yìí. Ẹ mọ̀ wípé àwa ò kí ń fún yín ní òfo, a ò kí ń mú àwọn fíìmù tí kò bá gbádùn, tí ò bá make sense, tí ò bá dùn, a ò kí ń mú wá fún yín lórí ètò wa níbí yìí. Ẹ̀yin tèmi, kí a tó tẹ̀síwájú, kí a tó máa sọ̀rọ̀ nípa nǹkan tí a bá wá lénìí, tí ó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ẹ ń wo fídíò wa nìyí tàbí tí ẹ ń bá fídíò wa pàdé, ẹ jọ̀wọ́ ẹ tẹ subscribe button láti máa rí púpọ̀ lára àwọn fídíò wa wò. Ojú tí ẹ fi ń wò wá kò ní fọ́, etí tí ẹ fi ń gbọ́ wá kò ní di láṣẹ Èdùmàrè. Ẹ̀yin tèmi, a ó máa tẹ̀síwájú nínú fọ́nrán yìí. Ẹ̀yin tèmi, kí ni ẹ rò wípé yóò padà ṣẹlẹ̀ nínú fíìmù Olúgbòdì apá kejì? Kí ni ẹ rò wípé ó máa ṣẹlẹ̀ o? Nǹkan tí ẹ bá lérò wípé yóò ṣẹlẹ̀ ní apá kejì fíìmù yìí, ẹ gbìyànjú láti tẹ̀ sí inú comment section, ẹ gbìyànjú láti tẹ̀ sí comment section o, ká lè sọ̀rọ̀ nípa rẹ̀, ká lè fọ̀rọ̀ jómitóró ọ̀rọ̀ lórí rẹ̀. Ẹ̀yin tèmi, lónìí a kò ní rí jù báyìí lọ. Tí ó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ẹ ń wo fídíò wa nìyí, ẹ jọ̀wọ́ ẹ tẹ subscribe button. Ire lójú gbogbo wa máa rí o. Ó tún di ọjọ́ míì, ọjọ́ rí ó dìgbà. Ẹ̀yin la ó máa bá o, àwa la ó máa wá. Ó tún dọjọ́ míì, ọjọ́ rí.